Lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun náà ni a fẹ́ mẹ́nubà ẹ̀sìn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí a mẹ́nubà lónìí, òun náà ni ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Kò di méjì. Kí n tó wá tẹ̀síwájú, ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún, ká wò ó, ká gbọ́n tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, kí a wá wọnú ètò lọ, ká máa mú un ní ẹ̀ṣẹ̀ṣẹ̀. Ẹ mọ́ ti lọ o, mo sì wà lórí ètò, mo ń padà bọ̀. Ẹ kú kalẹ̀.
Otasansan Media as in promoting businesses and brands through audiovisual jingle production, documentary, casting, writing, and advertising. Otasansan is the best plug for organizations, companies, business owners, and individuals who want to make their dream known to public. Connect to Otasansan Media International now. Visit us at second floor, Alhaji S.O. Raji House, Isale Abiri, Ikoyi, Osun State, Nigeria. WhatsApp line +234 706 329 1779. Otasansan Media International, promoting businesses and brands.
Bí a ṣe pàtẹ rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, olóyè Sunday Adéyẹmọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ní wọ́n ti ń fi èrò àti ìwòye ni wọ́n ti fi ń sọwọ́ lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho. Kí làwọn èèyàn ń sọ, kí làwọn èèyàn ń wí nípa olóyè Sunday Adéyẹmọ, pàápàá jùlọ nípa bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà bí ó ṣe bẹ̀rẹ̀ sí í jáde láti máa ṣe ìpolongo ìbò fún, àbí kí n sọ wípé ìpolongo àtìlẹ́yìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ní wọ́n ti ń fojú ọ̀dàlẹ̀, ni wọ́n ti ń fojú ojo, ni wọ́n ti ń fojú aláìmọ̀ntọ́kàn, ni wọ́n ti ń fojú ẹni tí ò mọ tó fẹ́, tí ò nípinnu, ni wọ́n ti fi ń wo olóyè Sunday Adéyẹmọ Ìgbòho látàrí bí ó ṣe bẹ̀rẹ̀ sí í jáde láti máa ṣe àtìlẹ́yìn ìpolongo ìbò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n mo máa ń sọ fún yín lórí ìkànnì yìí pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀, la fi máa ń wo ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Ojú tẹ̀mí fi wò ó lè yàtọ̀ sí tiyín, ojú tẹ̀yin fi wò ó lè yàtọ̀ sí tẹlòmíì, tẹlòmíì náà lè yàtọ̀ sí tiyín. Bọ́lá ọba Elédùmarè bó sì dá ilé ayé nìyẹn. Lára ojú míì tí àwọn èèyàn fi ń wo ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, wọ́n ń wo olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ti sún kan ògiri. Bẹ́ẹ̀ làwọn kan ń wo olóyè Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé òun náà wọ́n rí gẹ́gẹ́ bí mọ̀jàmọ̀sá tí a máa kíkanjú lójú ogun, torí pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sí olóyè Sunday Ìgbòho síwájú, pàápàá jùlọ lórí ìpinnu rẹ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá kí ó lè lómìnira, kí ilẹ̀ Yorùbá kó lè dá dúró, káwa náà ká lè máa ṣe ìjọba olómìnira ara wa. Àwọn ìrírí tí olóyè Sunday Ìgbòho ti rí, wọ́n ní ni ó jẹ́ kí ó wò wípé à tíwájú ọba ṣe é lọ, ẹ̀yìn ó ṣe é padà sí, pé ni ó fà á tó fi ń ṣe àwọn nǹkan tí ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó bẹ̀rẹ̀ sí í jáde láti máa ṣe ìpolongo ìbò, ìpolongo àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti lè díje fún ipò ààrẹ ní ẹlẹ́ẹ̀kejì kó sì lè wọlé. Fọ́tò àbí fídíò tí olóyè Sunday Ìgbòho tó ti ń ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó bẹ̀rẹ̀ sí í jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń sọ èrò àti òye tiwọn lórí rẹ̀. Mo fi ní ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wá lórí ìkànnì yìí, tẹ̀sí mọ́ bí nǹkan ṣe ń lọ. Àwọn nǹkan tí olóyè Sunday Ìgbòho ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Bó lẹ ṣe lè ṣàlàyé, àti pé kí ni ìwòye àti èrò tiyín lórí rẹ̀? Kò sọ wípé ìkànnì yìí Ó wà fún kó wá, ó wà fọmọdé, ó wà fàgbàlagbà, ó wà fọmọdé, ó wà fọkùnrin, ó wà fóbìnrin, láti lè jẹ́ pé ká fi èrò àti ìwòye tiwa ká lè fi hàn lórí àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé. Mo fi sọ wípé kí ni ìwòye tiyín lórí ọ̀rọ̀ yìí nípa olóyè Sunday Igboho ó ṣe ń jáde láti máa kéde àtìlẹ́yìn, ṣe ìpolongo ìbò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ẹ fi ṣọwọ́ sí wa, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel ó mọ̀ ní àwọn iṣẹ́ dáadáa, àwọn iṣẹ́ rere tí ó ti gbé ṣe nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nípa bí ó ṣe ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀, ó ṣe ń dìde àánú, ó ṣe ń dìde àánú, tó ń dìde ìrànlọ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá wá ìrànlọ́wọ́ àánú wá sí inú ìjọ rẹ̀. Àá ọ̀pọ̀ táwa náà dẹ̀ ti rí, táwa náà dẹ̀ ti mọ̀. Tí a bá tún wá ń gbọ́ nǹkan míì nípa Àgbàlá Gabriel, ṣe rí i pé ó tún yẹ ká máa fi ojú dáadáa ká tún tó ti ṣe sẹ́yìn ká tún fi máa wo ọ̀rọ̀ yẹn. Ìyẹn ló ń sọ fún wa wípé kò sẹ́dá tó pé nínú ayé. Kí ni mo pè é? There is no perfect human being. Kò sẹ́dá tó pé nínú ayé. Kò sí bẹ́ẹ̀ dá ṣe lè dáa tó tá a lè wò wípé ah, lágbájá ló dáa tó báyìí, ah, ẹ wò bó ṣe ń ṣe, ẹ wò bí ṣe ń sáwọn èèyàn, ẹ wò àwọn ọ̀rọ̀ tó ń sọ, ẹ wò dáadáa tí ń ṣe, tí ò ní ní ṣùgbọ́n nínú ayé, tó ń sọ fún wa wípé ọba Elédùmarè nìkan, ọba tó rínú tó róde, òun nìkan lọ́ba tó pé nínú ayé, òun nìkan lọ́ba tá a lè rí àṣìṣe rẹ̀, tó ń sọ fún wa wípé ọba Elédùmarè nìkan lọ́ba tó pé. Bẹ́ẹ̀ ni. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn ní ti dáadáa tá a ti mọ̀ mọ́ àti àwọn nǹkan tá à ń padà gbọ́ ní ti ìdàkejì nípa Pásítọ̀ Àgbàlá Gabriel? Màá mú díẹ̀ nínú àwọn iṣẹ́ rere, àwọn iṣẹ́ àánú, àwọn ìdìde ìrànlọ́wọ́ tí Pásítọ̀ Àgbàlá Gabriel tí ó ti dìde sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àwọn iṣẹ́ tó ń ṣe nínú ìjọ rẹ̀ yẹn, torí kì í ṣe ẹnìkan, kì í ṣe ẹni méjì, kì í ṣe ẹni mẹ́ta, kódà àwọn ìṣe márùn-ún, ìṣe 10 tí Pásítọ̀ Àgbàlá Gabriel tí ó ti dá sí ọ̀rọ̀ wọn, tó ti de ìrànlọ́wọ́ fún. Ó kàn tiẹ̀ jẹ́ pé kì í sóun ní í ṣe bọ̀ tó ní Ọlọ́run ń lò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi ń rí àánú gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹ jẹ́ kí n mú díẹ̀, ẹ jẹ́ kí n mú wá nínú àwọn iṣẹ́ àánú, iṣẹ́ ìrànlọ́wọ́ tí Ọlọ́run ti ti ọwọ́ Pásítọ̀ Àgbàlá Gabriel tó ti ṣe. Síbẹ̀ náà, pẹ̀lú àwọn ìpèníjà yìí, torí ìpèníjà lèmi ó pè é, tó ń ṣẹlẹ̀ sí Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́, kò dá iṣẹ́ àánú, kò dá dúró. Kọ́rọ̀ mi ọmọ pọ̀, ẹ jẹ́ n mú díẹ̀ wá fún yín kájọ wò kájọ gbọ́ gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́.
Sálàfíà lẹ́wọ̀. Mi ò tí ì pè yín, àwọn tí mo pè ní. Ọ̀yọ̀dọ̀ ọ̀yá ọ̀yá mú owó yẹn wá. Obìnrin yẹn dà? Ẹ dá mi lóhùn. So but ẹ fún màmá yẹn 10,000. Bá kó 2,000 yẹn down down down. Kó 2,000 wá. Èló ni? 30,000 yẹn sí ilé ìdá fún yín. Obìnrin nínú àánú tó rí gbà lánàá, ó tún ṣàánú. Ó ṣàánú. Ẹ mú ẹ máa tí ẹ dé màmá, ẹ má máa kúnlẹ̀. Ẹ máa tí ẹ wá rí mi. Ẹ gbà, ẹ lọ ṣàyẹ̀wò ojú yẹn náà. Ní tán bá sọ kẹ wá sọ fún wa. Obìnrin ló ṣàánú wọn nínú àánú tán rí gbà lánàá. Òun ni mo gbé lánàá, so Ó dẹ̀ gbọ́dọ̀ ra àánú gbà. Ẹ máa lọ, Olúwa ṣeun. Ayẹ, kí ló dé lẹ́ ń sunkún báyìí?
Ẹni tó di dandan lórí tọ́lá dé.
Ẹ́ èèyàn kọ́lé, wọ́n sì wọlé rẹ̀, wọ́n wọlé wọn. Ẹ̀ẹ́dẹ̀ lágbára lórí àwọn tó wó o. Ọlọ́run ó dẹ̀ ṣe míì. Ó bímọ mẹ́rin. Ẹ̀yin dẹ̀rẹ̀, yàrá kan lẹ̀ ń gbé, ó dẹ̀ wà kó bá yín pẹ̀lú àwọn ọmọ. Ọlọ́run máa ṣe míì. Ẹ ní láti sunkún náà. Ṣe bí wọn kú, ìbọn máa wà láàyè. Ẹ wọn ó gbalé míì, wọn á ṣe ẹ tẹ̀ ní kí wọ́n á rí mi. Ẹ lọ́ọ́ fi yẹn jẹun, ṣe gbọ́? Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ má mi ò láì bẹ́ẹ̀ ṣe sunkún o, mi láìpẹ́ o. Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́? Tán bá dé, kí lẹ fẹ́?
Èèyàn àgbálẹ̀ náà ni.
Lẹ́yìn ilé ó ti tán.
Yóò sì máa tajà.
Ló máa tajà. Ẹ pẹ̀lẹ́, ẹ ní kó wá rí mi. Ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́? Ṣebí àwọn náà máa ń tọ́jú yín?
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà máa ń fún yín lówó. Àwọn náà tó wá wọlé wọn báyìí, wọ́n ti padà sí Ìbàdàn lọ́dọ̀ yín. Ẹ ní láti sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má lọ. Ṣe gbọ́? Ẹ má lọ, ẹ mú wọn wá rí mi. Ọlọ́run ó yà wá lẹ́nu, yóò jọ yà wá lẹ́nu. Ẹ fọkàn balẹ̀. Obìnrin ló ṣe nǹkan díẹ̀ nínú tí obìnrin tí mo gbé ní ìrọ̀lẹ́ àná. Ẹ wọ́n fún un ní bíi eight star bí nǹkan. Ó wá ní àwọn olóògbé yẹn sunkún pé kí wọ́n bóun gba 30,000 wá. Tẹ̀lé mi ti ń háwó láti àárọ̀, so èmi dẹ̀ rí. So ẹ̀yin ẹ dúró báyìí tì yín. Obìnrin, ẹ dìde, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Kí lẹ ló ṣe yìí?
Heart problem, ovarian cyst àti liver àti kidney problem.
Nǹkan mẹ́rin lẹ dárúkọ báyìí?
Nǹkan mẹ́rin ni.
Nǹkan mẹ́rin. Kí ni number one?
Liver, heart problem.
Heart problem.
Ovarian cyst.
Ẹ?
Ovarian cyst.
Ovarian cyst.
Liver.
Liver.
So wọ́n ní pé kidney mi náà ti wà affected.
Kidney wa, kidney ti wà affected. Ẹ bá ń bá ọ̀gá tó lù sọ̀rọ̀. Ah, ó kàn infected ni, kò tí ì bàjẹ́.
Wọ́n ní pé ó ti over ṣiṣẹ́.
Ó ti bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé ọmọ yín ni?
Bẹ́ẹ̀ ni sir. Mo ṣe bí mo tán ni mo bẹ̀rẹ̀ sickness.
Ọmọ yín lélẹ̀? Bẹ́ẹ̀ ṣe bímọ tán lẹ́bẹ̀rẹ̀ sí mi. Ṣé ọmọ yín láǹtí yìí?
Ọmọ mi ni.
Ọmọ yín ni. Eléyìí ńkọ́?
Ọmọ mi náà.
Ọmọ yín ni. Eléyìí ńkọ́? Ọmọ yín náà ni. Ọkọ yín ńkọ́?
Wọ́n wà.
Wọ́n wà.
Nínú gbogbo wàhálà yẹn náà ni nǹkan bọ́ mọ́ wọn lọ́wọ́ tó ti ń gbé mi káàkiri. Àwọn náà wà ní
Ìgbà tí ń gbé káàkiri ni gbogbo iṣẹ́ ti bọ́ dànù.
So àwọn náà wà níbi tó ti ń rárá.
Ẹ wo, ẹ tí ẹ̀kọ́ bá ń ṣiṣẹ́ fídíò yìí ná ṣe rí. We have a lot of things to do. Ọlọ́run dá wa láti ru ẹrù ọmọlàkejì ara wa. Bíbélì pé ẹ máa ru ẹrù ọmọlàkejì yín, be your brother's keeper. Ẹ dẹ̀ má gbàgbé pé First Timothy 6:6, ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn ìrì ńlá ni, torí a ò mú ohunkóhun wáyé, àdẹ̀nímú nǹkan lọ. Bí a bá ní oúnjẹ àti aṣọ, ìwọ̀nyí yóò tẹ́ wa lọ́rùn. Now, adúpẹ́, à ń jẹun, à ń mu, bí àwọn kan ò sí lálàáfíà. Ṣẹ́ẹ̀dẹ̀rin tó dáa jù láyé ní àlàáfíà. Téèyàn bá jẹun, tó bá mu, tó bá ráṣọ wọ̀, kó tún wà ní àlàáfíà. Ṣẹ́ẹ̀dẹ̀rin tí ò sí lálàáfíà, wàhálà ni o. Náà ẹ wo obìnrin sìn ovarian kínní, ẹ tiẹ̀ kọ́ bá ń ṣíà ẹ̀ náà. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ṣíà, bẹ́ẹ̀ ni olóore rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí Ọlọ́run ń bùkún fún, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ń ráàyè tẹ fóònù lọ títí. Mẹ́wàá dẹ́pọ̀ tó ń ṣẹlẹ̀ tá à ń gbé wá sórí afẹ́fẹ́. Ẹlòmíì àárí á ní, "Wow, ẹ wá dúró nǹkan yìí sà." Àwọn nǹkan táwọn èèyàn yìí nílò, ẹlòmíì kan lè fún ọmọ ẹ̀kọ́ yá gbà lọ́sẹ̀ tó fẹ́ ṣe. Àwọn èèyàn wà nú ayé sà, tẹ́ ẹ̀ bá gbàgbọ́, àwọn èèyàn wà nú ayé. Kò síbi tá à ń kó nǹkan kan lọ, kò síbi tá à ń kó nǹkan kan lọ. Tí ì bá ṣe pé ṣọ́ọ̀ṣì wa nílò bọ́ọ̀sì ká fi máa gbé àwọn èèyàn lọ, gbé èèyàn bọ̀, bọ́ọ̀sì rí lọ́ọ̀kan méjì ni. Tí ì bá ń zoom ẹ̀ kó gbé dáadáa bọ̀dá yìí. Tí ì bá ṣe pé bọ́ọ̀sì ẹ̀ ẹ̀ àti ìbá yìí pé ó nílò pé wọ́n fi máa kóyàn lọ, kóyàn bọ̀ ni, àní ìdí ńgbà tá a jẹ́ ìbá lọ ta ni bá a ta náà kò tó kàn tó wà nílẹ̀ láti fi ran àwọn èèyàn lọ́wọ́. A kó nǹkan lọ síbì kan, ó dára. Ntọ́ tọ́lọ́run bá fún wa ní ayé yìí, ká lò fún ọmọlàkejì. Mo fẹ́ bẹ̀ yín, ìwọ̀nba àwọn tí mo kó wá lọ́sàn-án yìí ló ní tọ́, ló ní kọ́bọ̀, ẹ bá ń ṣe fún wọn. Obìnrin yìí, ó ti wà ń bí láti oṣù kọ́lẹ̀ kó tó oṣù kan báyìí.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n ti wà ń bí ovarian Ovarian cyst.
Ovarian cyst. Bẹ́ẹ̀ni sir. Liver problem.
Liver problem.
Kidney àti heart.
Kidney àti heart.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n dẹ̀ náà fẹ́ sọ operation. Èló dẹ̀ ni wọ́n fi máa sọ operation? Èló náà wé?
Gbogbo nǹkan tó ń ṣe mí, Sunday kan lọ mú ₦4 million wá.
Wọ́n ní ẹ lọ mú 4 million wá. Hospital wo lẹ lọ?
Bẹ́ẹ̀ni sir. Ah, wọ́n ti gbé mi káàkiri general hospital bíi mẹ́ta.
Wọ́n ti gbé ń káàkiri. Ibo lẹ wá láǹdì sọ́tì ní ẹ lọ mú 4 million wá?
A lọ sí Private la wà ní.
Private la wà báyìí?
Bẹ́ẹ̀ni sir.
Private lẹ wà báyìí?
Bẹ́ẹ̀ni sir. Private.
Wọ́n ní ẹ lọ mú 4 million wá.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀dà àjọ débẹ̀ náà ní sá. Ẹ wọ́n ti múwèé wá, mo ti rí gbogbo ẹ̀ náà.
Ṣe mọ̀ tó bá dẹ̀ kan dọ̀rọ̀ owó, àyà tèmi máa ń já. Ẹ jọ, kí la fẹ́ ṣe fún àwọn èèyàn ìmọ̀ yìí? Ẹ wo obìnrin yìí pẹ̀lú ọmọ mẹ́ta. Ṣé ọmọ mẹ́ta lẹ́bí? Mẹ́ta lẹ́bí? Mẹ́ta tẹ́ ẹbí náà lélẹ̀.
Mẹ́rin ni wọ́n bọ̀, kò sẹ́yọ kan.
Mẹ́rin ni wọ́n, kò sẹ́yọ̀ kan. Ń bolo lọ?
Àkọ́bí mi ò sí.
Ń bolo lọ? Wọ́n ní òsì.
Ó ti kú.
Ó kí ó ti kú. Ah, sorry, sorry, tó dáa fún yín. Kí lorúkọ yín, madam?
Dámilọ́lá.
Dámilọ́lá. Ah, ẹ bá rántí Dámi lọ́wọ́. Dámilọ́lá, abẹ́ mọ́ gbórúkọ yẹn, sweet name, Dámilọ́lá. Ẹ bá rántí Dámilọ́lá lọ́wọ́ kó dìde padà. Odidi àìsàn mẹ́rin lágọ̀ọ́ ara ẹnìkan, ovarian system, ìdí Italian, kí ló ṣe kìtà Italian, kí náà pè lẹ́ẹ̀kan? Ta ló wà ń bẹ̀? Kidney and heart problem, ovarian cyst, cancer, heart problem.
Pẹ̀lú kidney sir.
Kidney àti liver.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ bá ẹran ẹ wọ àwọn èèyàn ń wò yín báyìí, ó yẹ yá, àwọn èèyàn ń wò yín.
Ìjọ tó rọ lọ, láti ìgbà tí mo ti bímọ, ó ti pé èyí àfọmọ tí báyìí mo ti wà lẹ́nu ẹ̀rọ tí ń gbé mi kiri. Mo ò kí máa sùn lóru. Inú ìnira ni mo wà. Ilé tí bọ́ mọ́ wa lọ́wọ́ lórí pé ààrẹ owó tọ́jú ara mi. Àwọn ọmọ mi náà wọ́n lọ sí school mọ́. Gbogbo ẹ ti dàrú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, fúngbàlẹ̀ mímí kí n lè tọ́jú àwọn ọmọ mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé mi o. Gbàtà sì gbé mi kúrò lé mọ́mí mi náà ti sọ́fà káàkiri gbogbo family wa lọ ti try bọ̀ okòwò treatment yìí sí kò sí kankan mọ́. Torí ẹni mo ṣe ẹjọ́ nítorí Ọlọ́run.
Kí ló dé táwọn ọmọ yín ń sunkún? Why you crying? Kí lórúkọ ẹ?
Wọn lè lọ sí school láti rẹ̀.
Wọn lè lọ school láti gbà yẹn. Wọn lè lọ school láti gbà yẹn.
Òun dẹ́ fẹ́ ṣe WAEC, mi fẹ́ kí school wọn bàjẹ́.
Òun náà fẹ́ ṣe WAEC.
Bẹ́ẹ̀ ni, fẹ́ ṣe junior.
So gbàtẹ́yìn wà ní irú ipò yìí, òun náà lè lọ bìyẹn kan. Bó láti wá sí ẹ̀yìn àgbáyé, ẹ má jò sú wa. Àwọn èèyàn ń kú lọ. Ọlọ́run títí pàṣẹ wa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ láti wọn ò kú, á lè káyé wọn mọ́. Glory be to God. Gbogbo tí Ọlọ́run bá fún wa pátá, á kó lọ anywhere. Ayé náà láti lò á dẹ̀ fi ilẹ̀ sàyè yìí. Gbogbo tó wù ká ní pátápátá, á lò láyé yìí, á dẹ̀ fi gbogbo ẹ̀ lẹ́sàyè yìí. Ayé ni ó lo gbogbo nǹkan tí a wá gbáyé ṣe. Ah, ẹ jẹ́ obìnrin ìjọlá Ọlọ́run lára wa, ẹ ṣí àrẹ̀ gan kí àwọn èèyàn orí wọn lè sànà Ọlọ́run. Ẹnìkan lè fún 4 million tán nílò. Ọlọ́run gbọ́, ₦4 million. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé ìka ò dọ́gba. Oríṣiríṣi ni ẹ̀dá tó wà láyé. Àwọn kan wà òkè lọ́nlọ́n náà wà, àwọn kan wà òkè náà wà, àwọn kan wà àárín náà wà, àwọn kan wà gbèdéke náà wà, àwọn kan wà ìsàlẹ̀ náà wà, àwọn kan wà ìsàlẹ̀ ilẹ̀ náà wà. Ayé yìí ò dọ́gba. Ẹ bá ràn wọ́n lọ́wọ́ kí wọ́n rí àánú gbà. Ẹ dìde, ẹ jókòó. Obìnrin náà wọ́n kán lẹ́sẹ̀. Ẹ dáhùn.
Mo kán lẹ́sẹ̀ ni, mo ṣubú.
Kí lẹ lẹ́ ṣe?
Mo ṣubú, àjà ni mo kọ́lé sí. Wọ́n wá wó ilé mi lájà àgbàtọ́ wó lé mi, mo wá lọ ṣiṣẹ́. Ibi tí mo ti lọ ṣiṣẹ́ ní tiles ti kán mi lẹ́sẹ̀.
Ibi ẹ ti lọ iṣẹ́, ẹ kọ́lé sàjà.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wọlé yín, ta ló
Wọ́n wó lé mi. Títì tí Tinubu ń ṣe lọ yẹn.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ títì tí ìjọba.
Títì tí ìjọba ń ṣe lọ yẹn.
Ó jẹ́lé yín.
Ó jẹ́ lé mi àti ṣọ́ọ̀bù.
Sódà yín náà kọ́ sẹ́gbẹ̀ẹ́ títì.
Mi mọ̀ pé títì máa jẹ́ lọ́jọ́ iwájú.
Ó wá jẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ilẹ̀ Ìbàdàn, ẹ Ìbàdàn tí ò nílé mọ́.
Bẹ́ẹ̀ ni, mi ò nílé, mi ò ní kankan.
Ẹ wá lọ ṣiṣẹ́ pẹ́lẹ́ tó lọ ṣiṣẹ́.
Mo ń lọ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, mo ń ṣe cleaner. So wọ́n wá fẹ́ fún mi 25 oṣù 3 tí mo ṣe hàn ìsanwó.
Lẹ bá ń clean lọ́wọ́.
Ibi tí mo ti ń clean ní tiles ti yọ mi ṣubú tó kàn mí lẹ́sẹ̀ o.
Ah!
Tí mo wá ń sun títì.
Lẹ bá ń sun títì.
Bẹ́ẹ̀ ni, gbogbo kíní ìwé.
Ẹsẹ̀ wọn dà? Òun tó kán, ẹ má ṣe, ẹ má ṣe, ẹ má ṣe.
Òun lélẹ̀.
Òun lélẹ̀ ló kán, má gbé jọ. Kí wàá nà ní ẹ̀sìn báyìí? Kí
Wọ́n ní mo fẹ́ ṣe operation, ní máa ṣe operation torí ọyún àti ẹ̀jẹ̀ dì síbẹ̀ yẹn, ó dẹ̀ ń worry mi. Ó ti ń mú mi dé gbogbo bíbá àti bí ọ̀sẹ̀ 2 sìn mo ti ń jẹ̀rora. Lẹ́yìn yẹn, wọ́n máa ṣe, tó bá ṣe operation yẹn tán, sọ ní máa ra gbogbo nǹkan ṣá tán máa lò fún mi. Ẹ ṣàánú mi, bí mo ṣe wà ìkòhun mi kí n máa rìn báyìí, torí mi kì í rìn báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Fọ́tò mi lélẹ̀, ẹ ṣàánú mi.
Ok, ẹ̀yin lélẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin rìn tẹ́lẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, ipò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn.
Ah, láyé Ṣàngó Òde rèé.
Ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Mo dẹni tí ò nílé mọ́, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́.
Èló lẹ fẹ́ fi operation, owó operation lẹ fẹ́?
Five hundred thousand lọ́nà fẹ́ bá mi ṣe.
Wọ́n máa bá yín ṣe.
Bẹ́ẹ̀ ni.
500,000. Tí wọ́n tẹ̀ bá yín ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Iye tọ́nà fẹ́ gbà nìyẹn.
Tí wọ́n tẹ̀ bá yín ṣe dáadáa, 500,000, ṣé ìgbà tó padà wá pé ẹ kíní kan kìíní kan?
Rárá sà, mi ò ní padà.
Wọ́n bá yín ṣe.
Ọ̀tọ́nà fẹ́ bá mi ṣe ni, ẹ ràn mí lọ́wọ́ nítorí Ọlọ́run.
Wọ́n bá yín ṣe.
Ẹ ṣàánú mi ni, ẹ má jẹ́ ń bá báyìí kú o.
Ó dáa. Mi ò fẹ́ gbé iṣẹ́ kí
Ara ni mi o, ẹ ní nínira, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́ o.
Bí mo ṣe wà yóò tẹ́ mi lọ́rùn, mo fẹ́ máa fẹsẹ̀ mi.
Ẹ má.